Olúwatósìn ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Màmá tó fún mi ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Àyà Sẹ́ríkí ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Alábẹ̀fẹ́ ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Ọlá orí kì mo tún gbé kìíní ọ̀hún dé. Nítorí bàbá mi Tòkunbọ̀ Sálísù Sẹ́ríkì o. Wọ́n pé kí n kó nílé, wọ́n ní kí n kálejò o, wọ́n ní kí n kọ́kùnrin, kí n kóbìnrin, wọ́n pé kí n kí tolórí tẹlẹ́mù, wọ́n ní kí n kọ́ba, kí n sì kíjòyè, wọ́n ní kí n kọ́ lọ́wọ́ òlú o àti bọ̀rọ̀ kìnní. Wọ́n pẹ́ ṣe ẹkú náwó àwọn o. Wọ́n lọ́wọ́ tẹ́ fi bàpò tẹ́ fi náwó, ẹ̀ní fọwọ́ òun gbọ́mọ sí i. Wọ́n gbé gbogbo ẹni tó kọ lẹ́tà jíṣẹ́, gbogbo ẹni tó fowó ránṣẹ́, gbogbo ẹni tó rẹ̀bùn ránṣẹ́, wọn làwọn dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n pẹ̀ náwó ò ní tọ́wọ́ ẹ̀yìn o. Màmá tó fún mi lọ́kì kó nílé kí n kàlejò. Olúwa tó sí àbẹ̀fẹ́ aya Sẹ́ríkì, aya tó mọyì ọkọ, ẹni tó mọyì wúrà ńlá kúkú tà á fún. Ó pé adé orí òun ni, ìfẹ́ ayé òun ni, Ọlọ́run òun kékeré ni. Ó pé kí n kí yín, kí n kí yín, kí n kí yín kù náwó ọjọ́ bí. Ó fèsì èyí sẹ̀mọ́dún, ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe, ẹni sọdún bànújẹ́, Ọlọ́run ọmọ oníjẹ́kẹ́ kánjú kú. Ó pẹ́ lọ́wọ́ orí òun Sálísù ọmọ Sẹ́ríkì o, ọmọ àbàtàbútù àlejò tí sonílé dárúdárú, ọmọ àkọ́bí ògùn tí sàlejò lógbólógbó, ọmọ àṣẹ̀ṣẹ̀ gbọ́rọ̀ èyí tí kù bí òjò. Ọmọ àṣẹ̀ṣẹ̀ kọ́dùn ni àbí ṣe kọ́dùn ni. Ọmọ olúrọ̀kùn àbẹ̀bẹ̀ wá joyè, ẹni tí wọ́n bẹ̀ kọ́ wá joyè ilé bàbá tó bí lọ́mọ. Ọmọ gbọ́kọ ní ìyẹ́kù o, ọmọ ẹlẹ́gbẹ̀jẹ ìbílẹ̀ o. Wọ́n kí olóde òkúta, ọmọ bòkè díẹ̀ sóògùn, ọmọ Sẹ́ríkì ṣe bí wọ́n mọ̀ pé ń ọmọ ẹ̀rín ṣe bí ìjà tán. Tókunbọ̀, ìjà ò tán o, ìjà kù nínú ńlá wá wà nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ ewúrẹ́ mọ́dọ̀kẹ́ lójú o, ẹnu ewúrẹ́ lè gbélé tó láéláé nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ kẹsàn sílẹ̀ kẹrù ó bọ lọ́sẹ̀, ọmọ bí odidi aṣọ pẹ̀lẹ́ mọ̀, ọmọ márammára tíra gbẹrú lóòjọ́. Ó gbé bẹ́rù bá kan bá kú wò rà mí sílé bàbá tó bí ọlọ́mọ. Tókunbọ̀ ooo, bàbá olóríire, ìjẹ́ ayé ni kẹ́ ẹ bá wọn jẹ́, ẹ má bá wọn jẹ́ pé ètò ọ̀run. Màmá tó fún mi lọ́rọ̀ mi sí yóò, àbẹ̀fẹ́ ayé olóríire ló pé kí n bá yín dúpẹ́ lọ́wọ́ tónílé tàlejò. Ó pé mo mọyì ọkọ, ó pé òrìṣà lọ́kọ, mo yá wá rí fọ́kọ. Àbẹ̀fẹ́ adé ó ní òrìṣà lọ́kọ, bóyá wá rí fọ́kọ. Òrìṣà tí mo bá ti sìn tó gbè mí o, òrìṣà lọ́kọ, máa yá wá rí fọ́kọ. Nítorí àbẹ̀fẹ́ adé, Ìjẹ̀bú ọmọ èrè nìwà, ọmọ adúrún mádé, àbẹ̀fẹ́ ọmọ adúrún mọ́sán.
Èmi ò yọ̀ ń yọ̀ òyàmọ́yàmọ́ ohun tí ṣe mi ò lè pa ni. Ọmọ sùn mẹ́fà ní ṣù Ìjẹ̀bú o. Èjì jíjẹ, èjì ta ìjẹ. Ó lórìṣà tí bàbá yín fi méjì tó kù ìbọ̀dún àgẹ̀mọ́ ni wọ́n fi ṣe.